Tí ó jẹ́ Ọlọ́run yóò máa wà pẹ̀lú yín àti owó àti ọkùnrin. Ẹ débi gíga, ẹ ò ní jábọ́ o, èṣù ò ní rí yín gbéṣẹ́ o. Àwọn tí ó jẹ́ pé wọ́n ń ba ògo jẹ́ kò ní mọ̀dọ̀ yín o. Ìdùnnú ayọ̀ àti àlàáfíà ó máa bá yín gbé. Ó bí ẹyọ kan, ó bí méjì, ó bí mẹ́ta, ó bí mẹ́rin. Nígbà tó bá bí karùn-ún, á tún máa béèrè pé ìkẹfà ń kọ́ o. Eléyìí yóò jẹ́ kí ó jẹ́ nǹkan tí ó dára ní ọjọ́ ayé wa. Àwọn ọmọ yóò yí tábìlì rẹ po ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù, Òkètó àti Olútọ́lá Ọlájírè, mo mú yín wọ inú orúkọ tó ju orúkọ lọ. Nítorí pé ìwé mímọ́ sọ wípé orúkọ Olúwa ní ilé ìṣọ́ náà, ó ní olódodo sá wọbẹ̀ ó sì yè. Nítorí náà ìyè ní tiyín o, ẹ ò ní kánjú kú. Bí Olútọ́lá bó ṣe wá dọ̀bálẹ̀ tọrọ ẹ, kò ní dọ̀bálẹ̀ tó ọ̀fọ̀ o. Ní orúkọ Jésù wá ẹ dirún ẹ dìgbà. Bó bá ti ń fi orúnkún ọ̀tún kúnlẹ̀ bẹ́ẹ̀ ni wàá máa fi tòsì kúnlẹ̀. Ọmọ rere nínú aládé, ọmọ rere ló máa rọ̀gbà yí tábìlì yín ká. Iṣẹ́ yín kò ní dìṣẹ́ mọ́ yín lọ́wọ́. Mara yóò máa ní ṣèkà sí yín o. Ẹ ò ní rìn níjọ́ tébi ń pọ̀nà o. Iṣẹ́ yín kò ní dìṣẹ́ mọ́ yín lọ́wọ́. Ẹ ò ní tẹ́ aṣọ àgbà mọ́lẹ̀. Ẹni tó ṣubú tó da tiẹ̀ nù kò ní dàlù yín. Ẹ ò ní ṣubú dànù. Òkè òkè lẹ máa máa lọ. Ọlọ́run á lànà ayọ̀ kàn yín. Gbogbo ibi tẹ́ ẹ bá kọjú sí, Ọlọ́run á pè bẹ̀ ní ọ̀nà fún yín o. Ẹ ní dààmú, ẹ ní tọrọ jẹ, ẹ rí ná, ẹ rí lò, ẹ tún rí bùtọrẹ lágbára Ọlọ́run ní orúkọ ti Bàbá àti ní ti Ọmọ àti ní ti Ẹ̀mí Mímọ́.
Ilé yìí àtúrà kò ní lè kókó mọ́ ẹ. Ilé yìí àtúrà kò ní lè kókó mọ́ ẹ. Gbogbo ohun tí o dáwọ́lé ayọ̀ rí. Gbogbo ohun tí o béèrè lolúwa yóò ṣe. Ilé yìí àtúrà kò ní lè kókó mọ́. Ẹnì kú lọ́wọ́ rẹ o, ẹnì kú lọ́wọ́ rẹ o. Aya ọmọ rẹ, aya ọmọ rẹ o, ẹnì kú lọ́wọ́ rẹ. Tọ́lá náà wá sọ pé èmi mo níyà ọkọ mi, bówú mi máa bí lọ sí èmi o. Èmi mo níyà ọkọ mi, òwú mi máa bí dọ́sìn.
As we are taking photographs like that, gbogbo àwa tá a mọ Psalm 23, a fẹ́ kà á fún wọn báyìí. Ẹ ká fi bless ìgbéyàwó wọn ẹ̀. Olúwa lè olùṣọ́ àgùntàn mi, ó yá o. Olúwa lè olùṣọ́ àgùntàn yín, èmi kì ó ṣe aláìní. Ó mú yín dùbúlẹ̀ nínú pápá oko tútù, ó ń tu ọkàn yín lára, ó mú yín lọ nípa ọ̀nà òdodo nítorí orúkọ rẹ̀. Nítòótọ́, bí ẹ tilẹ̀ rìn láàrin àfonífojì òjìji ikú, ẹ̀yin kì ó bẹ̀rù ibìkan, nítorí Olúwa yóò wà pẹ̀lú yín, ọ̀gọ́ rẹ̀ àti ọ̀pá rẹ̀ yóò máa tù yín nínú. Olúwa yóò tẹ́ tábìlì oúnjẹ sílẹ̀ wájú yín ní ojú àwọn ọ̀tá yín. Nítòótọ́, ire àti àánú ni yóò máa tọ̀ yín lẹ́yìn ní ọjọ́ ayé yín gbogbo, ẹ̀yin ó sì máa gbé lÓlúwa láéláé. Àmín. Ògo ni fún Bàbá àti fún Ọmọ àti fún Ẹ̀mí Mímọ́, bí ó ti wà láti kọ́ ṣe. Ta ló fẹ́ jókòó síbi? Ó ń bẹ nísìn, bẹ́ẹ̀ ni ó sì máa rí ní ìgbà gbogbo ayé àìnípẹ̀kun. Àmín. Ẹ wọ́n ní gbogbo wọn fẹ́ ya fọ́tò papọ̀. Ó yá, ó yá, ó yá. Ó yá, jókòó sáà. Hello. Àwọn kan ya fọ́tò yẹn pọ̀. Photographer,